Gẹ́lẹ́tọ́dé orúkọ lọ Òṣùpá dé alóyin lòun. Òṣùpá dé alóyin lòun. Ìgbà tó dé là ń lò yìí o, màgòmágó kankan ò sì ń bẹ̀. Màgòmágó kankan ò sì ń bẹ̀. Ẹni dúró ẹni retí ẹni jòkó ẹ mọ́kàn balẹ̀. Ẹ lọ mọ́kàn balẹ̀. Òṣùpá dé o, òun rè o, ó ládùn lamba Abbas. Òṣùpá dé o, òun rè o, ó ládùn lamba Abbas kẹlẹlẹ. Orí Òṣùpá sẹlẹ̀ ń sẹ lérè àwẹ̀ mújó girigiri kọ tipátipá kò mọ̀kùn wá bẹ̀rẹ̀. Eré máa lé kúrú kì í ṣẹgbẹ́ àwọn ewúrẹ́. Òṣùpá dé o, òun rè o, ó ládùn lamba Abbas. Òṣùpá dé o, òun rè o, ó ládùn lamba Abbas kẹlẹlẹ. Sáyidì bá ń bọ̀, Òṣùpá Sáyidì bá ń bọ̀, wọ́n jòjòjò wọn faraya o Sáyidì bá ń bọ̀, mo wá ní fẹ́ lọ sílé mọ́ o Sáyidì bá ń bọ̀.
Sáyidì máa bọ̀, Sáyidì máa bọ̀, wọ́n jọjọjọ wọn faraya o Sáyidì máa bọ̀, wọ́n wá ní fẹ́ lọ sílé mọ́ o Sáyidì máa bọ̀.
Sáyidì bá ń bọ̀, Òṣùpá Sáyidì bá ń bọ̀, wọ́n jòjòjò wọn faraya o Sáyidì bá ń bọ̀, mo wá ní fẹ́ lọ sílé mọ́ o Sáyidì bá ń bọ̀.
Sáyidì máa bọ̀, Sáyidì máa bọ̀, wọ́n jọjọjọ wọn faraya o Sáyidì máa bọ̀, wọ́n wá ní fẹ́ lọ sílé mọ́ o Sáyidì máa bọ̀.
Òṣùpá dé o, òun rè o, ó ládùn lamba Abbas.
Ó dé tán, ṣẹ́ ti rí, oyin mọ́mọ́ tuntun ní kẹlẹ́lẹ́.
Òṣùpá dé o, òun rè o, ó ládùn lamba Abbas kẹlẹ́lẹ́.
Ó dé tán, ṣẹ́ ti rí, oyin mọ́mọ́ tuntun ní
Mo gbé rémídé oyin mama. Mo gbé rémídé oyin mama. Lójoojúmọ́ làwọn kò wá tí mọ́rin ọ̀tún wá sáyé. Lójoojúmọ́ làwọn kò wá tí mọ́rin ọ̀tún wá sáyé. Làwọn ayé ṣe ní Sáyidì yẹn gbórin mi ni wọ́n ṣẹ́ṣó. Làwọn ayé ṣe ní Sáyidì yẹn gbórin mi ni wọ́n ṣẹ́ṣó. Mo gbé mi dé, mo gbé mi dé, mo gbé mi dé bàbá. Mo gbé mi dé, mo gbé mi dé, mo gbé mi dé bàbá. Mama mama olele, sawa lelele, sawa malele, sawa lele, sawa lelele, sawa malele, sawa lele.
Mama mama olele, sawa lelele, sawa malele, sawa lele, sawa lelele, sawa malele, sawa lele.
Kò wá nílé ṣiṣẹ́ yẹ, labalábá ń fi ra ẹwẹ́ yẹ, kò lè dẹyẹ, òpè tó fẹ́ fi ra ẹwẹ́ wá, èlé dàbí wá.
Mama mama olele, sawa lelele, sawa malele, sawa lele, sawa lelele, sawa malele, sawa lele.
Tó pa wọ́n ń kó kò ṣe kó, àyàgbàyàgbà orin ń bẹ nílẹ̀ wọ́n ń kó kò ṣe, àyàgbàyàgbà orin ń bẹ nílẹ̀ wọ́n ń kó kò ṣe kó.
Mama mama olele, sawa lelele, sawa malele, sawa lele, sawa lelele, sawa malele, sawa lele.
Òṣùpá mọ́ fẹ́ bọ́kọ̀ orin fújì ò lẹ́lẹ́gbẹ́. Sáyídì mọ́ fẹ́ bọ́kọ̀ orin fújì ò lẹ́lẹ́gbẹ́ o. Torí pé kò sórin náà táwọn fi wé fújì láyé bí o. Òṣùpá kò sórin náà táwọn fi wé fújì láyé bí o. Fàṣàpẹ́ láti ètò ọgbọ́n la fi kọ́ fújì táyé ń fẹ́. Orin wa ò jọ mọ́ ó gbàgbé lé gbogbo ẹni bẹ́ẹ̀ lájò fi mórí délé. Orin wa ni ò jẹ́ mọ́
Wẹ̀ níbẹ̀ lájò fi mórí délé.
Kò dàbí àwọn orin tó dẹ̀ ṣe.
Ṣe pé wọ́n fi kọ́ ṣe àwọn funfun ni.
Kò dàbí àwọn orin tó dẹ̀ ṣe pé
Wọ́n fi kọ́ ṣe àwọn funfun ni.
Òṣùpá wọn pàgọ́ ló pọ̀, wọ́n àbòmí já music.
Wọn ò kọ́nà gbọ́mọ́, oníwàdà sí rẹpẹtẹ.
Àní wọ́n pàgọ́ ló pọ̀, wọ́n àdọ́tẹ́ music.
Ìdí dáríwó, wọ́n wá ń tà sí rẹpẹtẹ.
Àgbẹ̀ kan ló fúrúgbìn sílẹ̀.
Lèrè ó tó pọ̀ rẹpẹtẹ.
Àgbẹ̀ kan ló fún irúgbìn sílẹ̀ sẹ̀.
Lèrè ó tó pọ̀ rẹpẹtẹ.
Lẹ́yìn tó fúrúgbìn sílẹ̀ tán ó
Làwa ń kéré oko yẹn.
Lẹ́yìn tó fúrúgbìn sílẹ̀ tán ó
Làwa ń kéré oko yẹn.
Àìmọye òjò tó ti rọ̀ lẹ́yìn àgbẹ̀.
Parí lẹ́yìn tó ti lọ.
Àìmọye àròdá òjò rẹpẹtẹ.
Àyìndé Síkírù ọ̀run rere.
Àìmọye àròdá òjò rẹpẹtẹ.
Àyìndé Síkírù ọ̀run rere.
Ó ti ṣoore àìlègbàgbé láyé bí ó.
Bàrúsátì ọ̀run rere.
Ọba dàgbà máa párọ̀ èrò ṣìkẹ́ báyìí tó kú. Ọba tó ní gbígbàdúrà kò ní jẹ́ fújì yóò parun. Àmì
Kò ní jẹ́ fújì tán láéláé.
Gbogbo fújì musician ooo. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé o. Tábà ń tọrọ àlùbáríkà
Lórí orin fújì yìí, ẹ jẹ́ kó fi tẹni tó dá sílẹ̀ ṣe. Bàrúsátì bàbá wa ti ń bẹ ní ọ̀run. Ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Orin tí Àyìnlá bàbá wa tó ṣì ń bẹ. Ká tún wá fi tẹni gbé fújì sókè sí i. Wàsíù Àyìndé olúwa wa ò bàbá ọkùnrin.
Bòṣùpá bá yọ lókèrè àyà pariwo action.
Gẹ̀ǹgẹ́ Gẹ̀ǹgẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o. Ṣó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá wá pariwo bàbá nìyẹn.
Èmi má yàtọ̀ nínú musician mi ò kì í ṣe olórin
Gbàǹjo gbàǹjo gẹ̀ǹgẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o. Ṣó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá wá pariwo bàbá nìyẹn.
Multi talented musician.
Kó ẹ̀jẹ̀ gan òṣùpá o, èmi kan ṣe ti yín. Gẹ̀ǹgẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o. Ṣó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá wá pariwo bàbá nìyẹn.
Tí n bá ṣàkàbẹ̀là o. Tí mo kàn freestyle. Tí n bá ṣàkàbẹ̀là
Táyíwó kalẹ̀ tó di pé èwe àtàgbà gbogbo wọn ti ń gbádùn mi. Láì wòwe lórí wọn mọ numbers mi. Iṣẹ́ kọrin ṣá ni wọ́n máa kọ́ tẹ̀lé. Request ló kọ́ wọn máa bèrè fún ni.
Àní tí n bá ṣàkàbẹ̀là
Táyíwó kalẹ̀ tó di pé àtẹ̀wé àtàgbà gbogbo wọn ti ń gbádùn mi. Láì wòwe lórí wọn mọ numbers mi. Iṣẹ́ kọrin ṣá ni wọ́n máa kọ́ tẹ̀lé. Request ló kọ́ wọn máa bèrè fún ni.
Àsìkò special request o. Ẹ̀jẹ̀ ń gbọ́
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ọ̀bọ̀n rẹ̀dì fún bẹ́ẹ̀ gbórin tó dá sétí.
Ṣáyídì
Ṣọmọrú ẹ̀ náà ń sọ kìkì ọpọlọ. Ọba Fújì ṣáà kò lẹ́lẹ́gbẹ́. Ọmọ àsìn originality orin. Gbogbo ń tẹ́ fẹ́ gbádùn ń bẹ́ ṣáà máa béèrè fún.
Àlẹ́ jẹ́ ń gbọ́
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ọ̀bọ̀n rẹ̀dì fún bẹ́ẹ̀ gbórin tó dá sétí.
Ṣáyídì
Ṣọmọrú ẹ̀ náà ń sọ kìkì ọpọlọ. Ọba Fújì ṣáà kò lẹ́lẹ́gbẹ́. Ọmọ àsìn originality orin. Gbogbo ń tẹ́ fẹ́ gbádùn ń bẹ́ ṣáà máa béèrè fún.
Torí àwọn kan ọlọ́run bá ṣe kú.
Kú kòjò, káwọn kan lè mọ ó tún jẹ́ kòjò máa ṣù. Ṣẹ́wọ́n ní fàájì tó máa yé jẹ́ lèmi wà fún. Pẹ̀lú àwọn tó létí ìtẹ́tí sí. Tó lówó tó lọ́rọ̀ ṣá ni wọ́n máa lùlù mi fún. Gbogbo ń tẹ́ fẹ́ gbádùn ń bẹ́ ṣáà máa béèrè fún.
Ọba tó tàmójú bá ẹ àṣẹ̀dáyé. Torí àwọn kan ọlọ́run bá ṣe kú.
Kú kòjò, káwọn kan lè mọ ó tún jẹ́ kòjò máa ṣù. Ṣẹ́wọ́n ní fàájì tó máa yé jẹ́ lèmi wà fún. Pẹ̀lú àwọn tó létí ìtẹ́tí sí. Tó lówó tó lọ́rọ̀ ṣá ni wọ́n máa lùlù mi fún. Gbogbo ń tẹ́ fẹ́ gbádùn ń bẹ́ ṣáà máa béèrè fún.
Torí pé kò ṣe má mà ní o, kò ṣe má ní nínú ilé
Má lórí wa. Kò ṣe má gbọ́ níbi kí bí ẹlísìn sí. Mi ò bó mú gọ̀ wí ajẹ́rìí sọ̀rọ̀ lọ́gbọ́n. Tí ó bá wá nípa.
Sí ìdáǹdè ló yẹ ò gbà fi ṣe sọ.
Òṣùpá kò ṣe má mà ní o, kò ṣe má ní nínú ilé
mà lórí wa. Kò ṣe má gbọ́ níbi kí bí ẹni sìn sí. Ní ògbómùgọ̀ wí ajẹ́rìí sọ̀rọ̀ lọ́gbọ́n. Tí ó bá wá nípa nínú ayé ṣàkíyèsí. Ìdáǹdè ló yẹ ò gbà fi ṣe sọ.
Tọ́ bá sọ pé bàbá ló fẹ́ lò.
Oníṣẹ́ mi wọ́n gbé, wọ́n ní láti jọ́wọ́, ṣe bówó lọ́mọ gbà. Kó ṣe kò ṣe, ṣe bílé lọ́mọ gbé. Tó bá fẹ́ lọ sóde, ṣe bọ́kọ̀ lọ́mọ gùn. Àtọ́kọ̀ tí ilé ṣe bówó wa lọ́mọ náà. Sọ fẹ́ lọ́mọ kówó ní nǹkan bí bàbá.
Tó bá jẹ́ lẹ́kọ̀ọ́ lóbìnrin, tó bá sọ pé bàbá ló fẹ́ lò.
Tóníṣẹ́ mi wọ́n gbé, wọ́n ní láti jọ́wọ́, ṣe bówó lọ́mọ gbà. Kó ṣe kò ṣe, ṣe bílé lọ́mọ gbé. Tó bá fẹ́ lọ sóde, ṣe bọ́kọ̀ lọ́mọ gùn. Àtọ́ka tí ilé ṣe bówó wa lọ́mọ náà. Sọ fẹ́ lọ́mọ kówó ní nǹkan bí bàbá.
Ọmọlẹ́kan ló máa ń sọ
Obìnrin ò mọ̀jọ́wó lọ. Tó bá kọnu fífẹ́ sí wọn owó máa ní. A ní tó lówó kọ̀ọ̀kan ewúrẹ́ dẹ̀fẹ́. Àgò lówó kọ̀ọ̀kan àgùntàn dẹ̀fẹ́. Àìlówó àkùkọ ó dẹ̀ ṣọ̀kọ̀ àgbébọ̀ lọ.
Ọmọlẹ́lẹ́hùn rẹ̀ kan tó fari fajá ló máa ń sọ
Obìnrin ò mọ̀jọ́wó lọ. Tó bá kọnu fífẹ́ sí wọn owó máa ní. A ní tó lówó kọ̀ọ̀kan ewúrẹ́ dẹ̀fẹ́. Àgò lówó kọ̀ọ̀kan àgùntàn dẹ̀fẹ́. Àìlówó àkùkọ ó dẹ̀ ṣọ̀kọ̀ àgbébọ̀ lọ.
Mo wá ní irú yín lẹ máa sọ pé
Wá sùn sọ́dọ̀ mi mọ́jú. Mi ò ní fọwọ́ kàn wá máa bú wà láì fún. Fọkànbalẹ̀ kò kàn kí kọ́ńpì mi. Ọwọ́ wá wá dá ẹ lóhùn tó bá fẹ́ kó mọ̀ kóhun gan. A lò ṣe jẹ́ ká kọ́ ríra lọ́wọ́ sàn. Ní Shoprite ayọ̀ pàdé ara wa. Níbi tó ń taṣọ tó ń ta bàtà obìnrin. Ẹ̀gbẹ́ ibi tó ti ń ta písà yẹn. Mi ò ní ra náà tí màá ṣe window shopping ni.
Tó bá ń ṣiṣẹ́ déédéé.
Àyè tó wà tó fẹ́ fi ṣàròyé dà. Ṣé wọ́n tó jẹ́ kójoojúmọ́ ló máa ń ṣe nǹkan? Bí nǹkan ò lé torí pé ò lé nǹkan. Kan tó fẹ́ ní wá tó ti fẹ́ máa bá tiẹ̀ lọ. Ò ní wojú èèyàn láyé bí kò tó lè jẹun.
Ọjọ́ tẹpá mọ́ṣẹ́ rẹ o, tó bá ń ṣiṣẹ́ déédéé.
Àyè tó wà tó fẹ́ fi ṣàròyé dà. Ṣé wọ́n tó jójoojúmọ́ ló máa ń ṣe nǹkan? Bí nǹkan ò lé torí pé ò lé nǹkan. Kan tó fẹ́ ní wá tó ti fẹ́ máa bá tiẹ̀ lọ. Ò ní wojú èèyàn láyé bí kò tó lè jẹun.
Ayé ló máa ń dájà yẹn, ayé ló sọ pé nìní Jímọ̀.
Ọ̀la ní Sátidé, tíjọba ò bá yẹ, ó yẹ ká ríra ní Yídì, ká pàdé Gálílì. Ọdún yóò yẹ ọdọọdún la máa ń sọ yẹn. Òró ló fa kábò mú ká tó sọ̀rọ̀. Òró má ló fa ká fọwọ́ ká má tó fọwọ́. Bàbá lókè bá wa ṣẹ́gun àrùn gbogbo.
Àlàyé ló sọ pé nìní Jímọ̀.
Ọ̀la ní Sátidé, tíjọba ò bá yẹ, ó yẹ ká ríra ní Yídì, ká pàdé Gálílì. Ọdún yóò yẹ ọdọọdún la máa ń sọ yẹn. Òró ló fa kábò mú ká tó sọ̀rọ̀. Òró má ló fa ká fọwọ́ ká má tó fọwọ́. Bàbá lókè bá wa ṣẹ́gun àrùn gbogbo.
Ó yá lọ́dún tá wà yí Olúwa.
Lọ́dún táwa yìí Olúwa.
Má jẹ́ wà ní ojú kan.
Àní má jẹ́ wà ní ojú kan.
Bàbá má jẹ́ wà ní ojú kan.
Bàbá má jẹ́ wà ní ojú kan.
Kọ́lá mi pọ̀ bí olókun.
Jẹ́kọ́lá mi pọ̀ bí olókun.
Kò pọ̀ bí ọlọ́ṣà.
Jẹ́kọ́lá mi pọ̀ bí ọlọ́ṣà.
Tó bá wà lè ṣe yí Olúwa.
Tó bá wà lè ṣe yí Olúwa.
N ó ròyìn fún gbogbo ayé. N ó ròyìn fún gbogbo ayé. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Jerimóyámà tó ṣe lérí tó sì mú májẹ̀mú ṣẹ. Ayé ló tán bàbá sọ pókù. Ẹ bá mi yọ̀ ẹ̀yin bàbá lógo.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Jerimóyámà tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ. Ayé ló tán, bàbá sọ pọ́kú. Ẹ bá mi yọ̀ ẹ̀yin bàbá lógo.
Ìṣítí ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórí wa tó fi sọ̀rọ̀ ìṣítí. Àwọn bíi Alexander ní mowé òṣìlẹ̀ tó ń talẹ̀ tó ń talẹ̀ ní mowé wọ̀ fàdà. Èèyàn dọ́bù Baṣọ̀run Awosanya Láwí. Olọ́mọ àríkọ bábólóyè tó pọ̀. Bàbá Olúwa OPC ní East Senatorial District l'Ógùn State pátá. Ọmọ Awosanya Solomoni tó kú. Ìwọ kan máa wòye táwọn ẹlẹ́gàn bá ń sọ. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórí wa tó fi sọ̀rọ̀ ìṣítí. Egbògi lórí wa tó fi wà ìsára. Egbògi lórí wa tó fi wà ìsára. Ìdùnnú lórí wa tó fi pàbànújẹ́. Ìdùnnú lórí wa tó fi pàbànújẹ́. Làwọn tí wà ó fi mọ̀ bànújẹ́. Jẹ̀lílì nìbàdàn mọ́gájì àdá ńlá. Afia Properties ló ní ẹwà rà lé ńlá. Èèyàn Àjàwò Olúkúmọ̀nù Lucas. Èèyàn Sísì Kọ́ládémi Ascol. Èèyàn Kábírú Yàrá Kábígan director. Èèyàn Sàyídì ọ̀gá wa mọ́gbọ́n làwọn gastap. Owó tí ò lè tán tó pọ̀ nílẹ̀ bí omi. Ọmọ Sálímọ́nà kan ní ládì tí bàbá wa. Bàbá Mọ̀súrù Àjàní níwọ́rí ọmọ ga. Déròjáde yóò fàtà ìyẹlẹ́kọ̀. Fátọ̀ bàbá Sùlìyà. Táyà bá wùwà tí ó wúlò sọ́kọ. Tọkọ bá wùwà tí ó dà nílé.
Orin wa la máa fi pẹ̀tù sínú.
Òṣùpá orin wa lẹ́nu mi tí ń máa kọ fúnrú yín. Ìlú wa lẹ́yìn mi tí ń máa lù fúnrú yín.
Orin wa lẹ́nu mi tí máa kọ́ fúrú yín. Ìlú wa lẹ́yìn mi tí máa lù fúrú yín.
Orin wa lẹ́nu mi tí ń máa kọ fólówó. Bí Ibrahim Ọ̀dẹ̀dẹ̀ mi, òyì tí òyì aláṣàbídì nílàró àti l'Abẹ́òkúta ọkọ lára sweet baby. Ìyàpọ̀ ọlá Ebi Motors, Abrahams, ọkọ̀ Dorcas, tó ta mọ́tò ní challenge. Ẹ tọ́jú SOJ Sànjọ́, bàbá Esther, bàbá Àtìmí, ọmọ ojú pélé wa, ìlú wa lẹ́yìn mi tí màlúù fọlọ́lá.
Orin wa lẹ́nu mi tí máa kọ́ fúrú yín. Ìlú wa lẹ́yìn mi tí máa lù fúrú yín.
Gbogbo àwọn tọmọ rírì mi wọn máa jẹ́ fi mi ṣeré. Sangasa lukú mọ́nu, akéwéjẹ, Sangalo wọlé ìlà pàpà, èèyàn èké mọ́ni, Ìṣọ̀lá mi wá ẹ̀m, tọ́mi níta ìwò mi. Èèyàn Rashidi jẹ́jẹ́ mọ́ni, ọkọ̀ Basiratu, ọkọ̀ Ṣukuratu, èyí jí ní Innocent, bàbá wa èké Karimu, táyé mi mighty, aṣojú wa ìdí, ọmọ Gápolì, Jennifer Mọ́dínà èèyàn tún bá ti ń jẹ́ mú ti hù mí. Òṣùpá orin wa lẹ́nu mi tí ń máa kọ fúnrú yín. Ìlú wa lẹ́yìn mi tí ń máa lù fúnrú yín.
Orin wa lẹ́nu mi tí máa kọ́ fúrú yín. Ìlú wa lẹ́yìn mi tí máa lù fúrú yín.
Òṣùpá gbogbo ẹ̀yin tá ń gbórin èmi Ṣàìdán bí àtàwọn tó ń fẹ́ tèmi Saheed Òṣùpá. Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbórin èmi Ṣàìdán bí. Àtàwọn tó fẹ́ tẹ̀mí Saheed Òṣùpá. Ọlọ́run bá tó láyé apá gbogbo wa lé.
Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé. Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé. Ṣé bórin náà ṣáni mo fi di tiyín? Ta ló mọ bàbí òṣòrin Saheed Òṣùpá o? Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbórin èmi Ṣàìdán bí. Àtàwọn tó fẹ́ tẹ̀mí Saheed Òṣùpá. Ọlọ́run bá tó láyé apá gbogbo wa lé.
Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé. Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé. Babájídé láyà ṣèyàn Ṣàìdán bí. Ààrẹ bàbá káwù sára ọkọ̀ alájà rẹ̀ mí. Èèyàn bàró mi rẹ́mi fàtáyà rẹ̀ mú. Èèyàn lájẹ̀rọ̀ owó nírin èèyàn tó jọ bí. Èèyàn sọjà sí bẹ́tà ìmùlẹ̀ obìnrin ní ẹ. Kọ́rẹ́ fẹ́ka bàbá Jonathan èèyàn ṣoko báwò. Rashidi Awolukú bá ń sìn ọ̀rẹ́ Òṣùpá. Ọlọ́ọ̀bà tó láyé apọ́n gbogbo wa lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbórin èmi Ṣàìdán bí. Àtàwọn tó fẹ́ tẹ̀mí Saheed Òṣùpá. Ọlọ́run bá tó láyé apá gbogbo wa lé.
Ṣùpọ̀ bàbá lọ́lá mi èèyàn kọ̀gùn ní ẹ. Olúwọmọ lágbàdo èèyàn balẹ̀ jẹ́. Ọkọlùwà kó ìjẹ́ lílì ìdẹ́dòdò ṣe. Ẹ̀yà Kim ẹlẹ́dìyẹ́mi ọkọ̀ Ọmọládé. Ọ̀dọ́sùlẹ̀mọ́nà àwo wa ti pẹ́. Saliu Májà, Saliu Látàn, Saheed agent èèyàn kúwà Rashidi èèyàn bá ti pẹ́. Ọlọ́bọ̀rin gbogbo music làwa dìbò fún. Ọlọ́ọ̀bá tó láyé apọ́n gbogbo wa lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbórin èmi Sidon P. Àtàwọn tó fẹ́ tẹ̀mí Saheed Òṣùpá. Ọlọ́run bá tó láyé apọ́n gbogbo wa lé.
Ọlọ́ọ̀bá tó láyé apọ́n gbogbo wa lé. Olúfimọ́ diaspora pátá ni mo kí. Yomi ọmọ dídílẹ̀ Olúfimọ́ Dublin. Olúfimọ́ ní London pátá ni mo kí. Àwọn tí wọlé nílùú London èèyàn Sidon P. Sheriff bàbá Amira ọmọ ogun ọlá. Kasha bàbá Sofi ẹ̀jọ̀bọ̀rin ni ẹ. Gbẹ̀lúlẹ̀ bàbá Asayo ènìyàn kẹrin tún jí. Aláṣẹ tún jí ní Ìkẹjà èèyàn tó gbowó. Èèyàn Kàsálà bàbá Súlámì èèyàn bí ọdún. Sáráǹbọ̀ ìlàlàlà èèyàn Mario. Bàbá Nif bàbá Rọ́díà ọkọ̀ Rúkáyà. Wálé ní Sapolo èèyàn ti déwú. Èèyàn kí n dé ní káyọ̀ lóúnjẹ òṣèlú ọjọ́. Àwọn tí fàyà náà sì tajà ṣìdá. Kókólú fimọ́ nílùú Abidjan àwọn tí lárí bí. Victoria àwọ̀ ìyá ayé mi èèyàn ti lọ́lá. Àdìyó Ṣàràfà èèyàn ayé ní rọ́mọ èèyàn yáda fi. Èèyàn màmá abáwa èèyàn yálè jẹ́nàt èèyàn sẹ́rì fatu èèyàn tọ̀jì láwàlì èèyàn láyé ń fẹ́. Gbádùkẹ́sì bẹ̀rẹ̀ máa gbọ́ mi ètò jẹ́ Òṣùpá o. Ọlọ́ọ̀bá tó láyé apọ́n gbogbo wa lé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbórin